Ọkọ mi tó wá gbé ọ̀dọ̀ wa ló da ilé mi rú. Àǹtí Ṣeun, ẹ má lo voice note mi o. Àbúrò ọkọ mi tó wá gbé ọ̀dọ̀ wa, òun ló da ilé mi rú. Tí ìyá ọkọ mi náà sì sọ fọkọ mi wípé ọjọ́ tó bá tún gun orí mi, orí àwọn ló gùn. Tọkọ mi náà sì gbà pé òun ò ní gun orí mi mọ́. Tó túmọ̀ sí pé láti bí ọdún 3 mo kàn wà nílé ọkọ mi ni. Ó ń fún wa lóúnjẹ, ó sanwó school àwọn ọmọ ẹ o, àmọ́ kò gun orí mi. Àjọ sun orí bẹ́ẹ̀dì. Kódà láti bí ọdún 2 ní ìsìn kò súnlé mọ́. Ó máa ń wá lọ́sàn-án o, á bá ọmọ ẹ̀ ṣeré o, àmọ́ kò sí. Àwọn ẹbí mi ti pè é, kódà wọ́n ti pè yá ẹ̀, wọ́n ti bẹ̀bẹ̀. Ó ní lá, òun ò ní gun orí mi mọ́. Torí ìyàwó sọ pé òun ò gbọdọ̀ gun orí mi, pé ojú tóun bá ti gun orí mi pé orí àwọn ló gùn. Hey, arábìnrin kan ló kàn sí mi, ló ní kí bóun sọ̀rọ̀ òun síta kí ayé fi ṣe àríkọ́gbọ́n. Ó ní àbúrò ọkọ òun wá gbé ọ̀dọ̀ òun. Àbúrò ọkọ òun yìí o, nígbà tó ní oyún kan tó jẹ́ wípé ó ní ìyá òun ò gbọdọ̀ mọ̀, ẹbí ò gbọdọ̀ mọ̀, ẹ̀gbọ́n òun ò gbọdọ̀ mọ̀, òun yìí ló ń kó tó fi ṣẹ́ oyún sílẹ̀. Ó ní àbúrò ọkọ òun yìí kò sí nǹkan táwọn ò tí jọ ṣe papọ̀, àmọ́ òun ò kì í ṣe obìnrin tó ń yàn lé o, bọ̀ pé bí àwọn jọ jáde, àwọn jọ sọ̀rọ̀, kò sọ̀rọ̀ táwọn ò kì í jọ sọ. Ṣàdédé ní ọ̀rẹ́ àbúrò ọkọ òun yìí ló wọn jùmọ̀ ọkọ òun. Onídòkò yẹ pé ọ̀rẹ́ yìí kìíní kan, ó wá ní à, ẹ ti lè jowú jù, ọ̀rẹ́ òun ò fẹ́ ọkọ yín. Bàràbàrà bàràbàrà, ọ̀rẹ́ àbúrò ọkọ mi lóyún fún ọkọ mi. Ṣé ẹ sì mọ̀ wípé ọmọ ìyá, ẹ̀yin ọmọ ìyá ẹ̀ ló máa wà. Mo bínú ara ta mí, mo bínú ara ta mí, àmọ́ mi ò sọ̀rọ̀ tí ò yẹ kí n sọ. Mo kàn bínú náà ni. 2 bedroom flat là ń gbé, àwa la kọ́lé wa. Àbúrò ọkọ mi bá ọmọ mi gbénu yàrá papọ̀ ni, àtọmọ mi ọkùnrin àtọmọ mi obìnrin, torí wọ́n sì kéré, yàrá kan náà ni gbogbo wọn jọ wà. Bọ̀tá ọmọ mi obìnrin wọn máa ń sùn tì mí ní yàrá tèmi. Àti Ṣeun, àbúrò ọkọ mi tó jẹ́ wípé àjọ máa ń tọwọ́ bọ̀wọ́ ni, ó wá fi sẹ́yìn ọ̀rẹ́ ẹ̀ tọkọ mi fún lóyún. Mi ò sọ̀rọ̀, mi ò sọ nǹkan kan. Ọmọbìnrin ṣáà bímọ, kò pẹ́ sígbà yẹn ọmọbìnrin yìí kú, nítorí pé wọ́n sọ pé SS lọmọbìnrin yìí. Àmọ́ tẹ́ ẹ bá rí àǹtí Ṣeun, ẹ lè mọ̀ pé síkìlà ni. Èmi ò tiẹ̀ gbàgbọ́ pé síkìlà ni, torí àwọn kan ní síkìlà ni, wọ́n tún ní pé mèrè ni, torí ó bímọ yẹn fún alára ẹ̀ ni. Wọ́n wá pè mí pé kí n gba ọmọ. Mo wá sọ pé mi ò lè gba ọmọ ìkókó, kí wọ́n lọ gbé fún ìyá ọkọ mi tàbí ìyá ìyàwó, ṣebí ìyàwó sì níyà. Nǹkan tí mo sọ eléyìí o, tán ní kí n mórí wá, kí n mọ́rùn lẹ̀. Àǹtí Ṣeun, wọ́n fi ojú mi rí mọ̀ bo. Ó wá di ọjọ́ kan, ìyá ọkọ mi wá. Nígbà tí wọ́n wá, omi tí mo fi ń fọṣọ lọ́wọ́, omi yẹn wà níwájú mi. Ìyá ọkọ mi sà ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ sọ gbọ́rọ̀ tó, òun ò sọ nǹkan kan, òun ṣáà lọ ń sásọ, òun kásọ padà. Ó ní mọ́mì, òun ò lè gbọmọ lòun sọ fún wọn o. Ẹ̀yìn tóun máa kọ báyìí, aṣọ omi tóun fi fọṣọ kù báyìí, ìyá ọkọ òun kàn gbé ni, wọ́n kàn dà lóhùn lórí ni. Wọ́n dà lóhùn lórí, wọ́n tún wá mú aṣọ tó wà ń bẹ̀, wọ́n fi sóhun nímú, sàǹtí òun nímú, òun wá mú ọwọ́ òun fi ti ìyá ọkọ òun, òun wá fìdí jálẹ̀, ọmọ ẹ̀ wá sásìkò gbọ̀n yẹn. Ló bá ní pé mo nà òun o, ó nà mí o, kíní kan. Ibẹ̀ ni akọ mi ti ṣépè fọkọ mi pé ọjọ́ tó bá tún gun orí ọmọbìnrin yìí, orí òun ló gun. Ó èpè ńláńláńlá ni wọ́n ṣẹ́ fún ọkọ mi pé ọjọ́ tó bá tún ṣe ṣe lọ́kọláya pẹ̀lú mi. Kékeré ni mo pọ̀rọ̀ yìí, torí èmi àtọkọ mi à ń jà bẹ́yẹn náà. Kékeré ni mo pe ọ̀rọ̀ yìí. Ha! Ókè, mo tó wá bí ọkọ mi pé ó kàn ní ọmọ náà ẹ gbé wá, kí màá máa tọ́ ọ. Ọkọ mi ní rárá, kí n lọ bẹ̀yẹ́ òun. Mo lọ bẹ̀yẹ́ ẹ̀, ìyá ò tiẹ̀ jẹ́ kí n dúró, wọ́n lé mi bí ẹranko ni. Nǹkan tí mo sáfẹ́ sọ fún yín bẹ̀ ni wípé mo dúró síbẹ̀ torí àwọn ọmọ mi. Kò ní kí n má jáde o, kò ní kí n má wọlé o, àmọ́ lọ́kọ láyà kò sí láàárín èmi àtọkọ mi. Ah! Mẹ́wàá ń ṣẹlẹ̀. Tó bá sọ pé mẹ́wàá ń ṣẹlẹ̀, kó o gbà pé ó ń ṣẹlẹ̀. My dear, kò sí nǹkan ẹni o. Tó bá kàn ẹ́ báyìí, wàá mọ̀ pé 20 ń ṣẹlẹ̀. Lábúrò ò ní kàn mí, kò ní kàn ẹ́ láṣẹ Èdùmàrè. Lọ subscribe sí YouTube channel mi. Kò sí nǹkan tó fi ń ṣe èèyàn.